Káàárọ̀, ìyálé mi.
Ìyálé wèrè wo? Ta ni ìyálé ẹ̀? Ta ló níyàwó òṣì? Ta ló níyàwó ìyálé òfò? Ta ni jọ tó lọ́lọ́? Ṣé mo ṣe agreement láti gbà ẹ́ ní ìyàwó rẹ̀? Bí o ṣe mo ṣe agreement pẹ̀lú ẹ, kó ti di ìyàwó mi ni? Are you mad or something?
Ẹ má bínú mà. Ẹ má bínú mà.
Ẹ má bínú òṣì wo? What are you doing in my kitchen?
Ẹ ṣe kẹ́dẹ̀ máa wo oúnjẹ tí gbogbo wa máa jẹ ni mò ń try láti ṣe.
Ṣé o ṣe pé o ṣì èrè ṣá? Oúnjẹ tí màá ti ta ni máa jẹ. Jọ ṣé mo sọ fún ẹ pé mi ò lè dáná nínú ilé mi? Jọ ṣé mo sọ fún ẹ pé mi ò lè dáná fún ọkọ mi ni? Àbí ṣé mo sọ fún ẹ pé kò dáná fún mi ni? Are you mad?
Ẹ má bínú.
Ẹ má bínú, ẹ má bínú òṣì wo. See, let me tell you. Tí wẹ̀rẹ̀ tó gbé wá sínú ilé tí kò bá sọ fún ẹ tẹ́lẹ̀ pé this is my kitchen. Okay? Gbogbo nǹkan tó rí nínú kitchen yìí, ẹ̀mí fúnra mi ni mo fowó ara mi rà. I bought everything with my own money, okay?
Tí bá ti ṣe tán, mo máa dá gbogbo ẹ̀ padà.
Mo rò pé ó ti yá wèrè ṣá, ó máa dá gbogbo kíni padà. Tó bá fẹ́ anything, lọ bá wèrè tó gbé wá sínú ilé. Kó lọ bá wèrè tó gbé wá sínú ilé. Don't touch my things again.
Okay ma.
Oyin.
What?
Kí ni problem mi now? Why tó ṣe ń pariwo nulẹ̀?
Baby, nǹkan tí mo lè handle ni, ṣó ti gbọ́, jẹ́ kí n bá wọn sọ̀rọ̀.
Àbí kò fẹ́ dá fún ẹ ni? Mo rò pé kò fẹ́ dá fáwọn tó wà ìwáyé. Ó ṣeré ni. Ó fẹ́ handle kí ni? Kí ni kúrò lè handle nínú ilé mi? Sọ́jà wẹ̀rẹ̀ ẹ máa pa mí kẹ́.
Kí ló tó ṣe wà accommodating díẹ̀ tó ṣe wúlò kó kéré mọ́?